Ẹ káàárọ̀ nílé lóko, ẹ̀yin tèmi o. Ah, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, àwa la wà lórí ètò lówùúrọ̀ yìí. Agbami Ìfẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sórí channel wa, ẹ bá wa wo fídíò wa, kẹ́ dẹ̀ subscribe sórí channel wa. Ẹ jọ̀wọ́, ẹ a dúpẹ́ nítorí tẹ́ ti ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé, a dúpẹ́ o. Gbogbo ọwọ́ tó bá dẹ̀ ń fi ọwọ́ báyìí tó fi ń subscribe sórí fídíò wa, ẹ ní fọwọ́ náà gbọ́mọ sí o, ẹ ní ráburú o, aburú ò ní wọlé tọ̀ yín wá, ọ̀nà máa máa là fún yín ní ọkàn yín á balẹ̀. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́. Ètò tá a mú wá lónìí ni ètò nípa ọkọ àti ìyàwó, bá a ṣe lè máa bára wa sọ̀rọ̀, bá a ṣe lè máa ní ọ̀wọ̀ fún ara wa, àwa obìnrin, pàápàá jùlọ àwa obìnrin. Ní ìgbà tí a bá ti rí wípé yes, a ti di ìyálé ilé, a ti mọ̀ pé yes, àwa la wà ń bẹ̀, àwa ni gangan ni igi gangan, àwa ni ẹ̀mí daddy. Ńgbà míì a máa ń gbàgbéra, à á sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé ẹ jẹ́ ká máa ní ọ̀wọ̀ fún àwọn ọkọ wa bá ti ń bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa fi ọ̀wọ̀ sí. Lóòótọ́, a lè máa pè wọ́n lórúkọ nítorí a mọ̀ yìí pé ṣàṣà ni obìnrin tá a máa sọ pé tá a bá kóbìnrin bíi mélòó síta ní kínní mi àìsọ àwọn ọ̀dọ́ tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé wọn, ṣùgbọ́n ní pé tó sì ń pe darling, honey, baby, kò sí ṣàṣà ní nínú wa. Orúkọ yìí náà ni a máa gbé, a máa fi pè wọ́n gbòòsà, àwọn náà á dẹ̀ dáhùn gbàù. Ṣùgbọ́n yẹn ò ní ká má fún wọn ní ọ̀wọ̀ tiwọn. Ẹ jẹ́ ká máa fún àwọn ọkọ wa ní ọ̀wọ̀ bá ti ń bá wọn sọ̀rọ̀, káwọn ọkọ wa náà dẹ̀ máa fún wa ní ọ̀wọ̀. Ṣùgbọ́n pọ̀jù tó pọ̀ jù lọ ní àwa obìnrin. Obìnrin míì tí ó bá ń bínú tàbí tó bá rí àṣìṣe ọkọ ẹ̀, ìbínú yẹn kò ní rántí wípé, ah, ẹ̀gbọ́n náà ó mà ní bó ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ ńgbà míì ó máa ń da láàrin ọkọ àti ìyàwó. Ẹ jẹ́ ká máa mọ àgbékalẹ̀ bá ti ń bá àwọn baálé wa sọ̀rọ̀, gbogbo bá ṣe ń gbé ọ̀rọ̀ náà kalẹ̀, kó bó ti wù kí ọ̀rọ̀ náà kó lè mú ìbínú dání tó, ẹ jẹ́ ká máa mọ bá ṣe máa gbé sí iwájú wọn. Wọ́n ní ọ̀rọ̀ pẹ̀lẹ́ ló máa ń yọ obì lápò. Ẹ̀yin náà mọ̀ pé tí inú àwọn daddy, inú àwọn baálé wa bá dùn, kò sí ohun tán lè ṣe, wọ́n á go beyond the length. So ẹ jẹ́ ká máa mọ bá ṣe ń bá wọn sọ̀rọ̀. Ẹ ṣe mọ̀ pé obìnrin tó bá mọ rírì ọkọ, ó mọ bó ṣe yẹ kó ṣe é. So ẹ jẹ́ ká máa ṣe bó ṣe yẹ ká ṣe kó lè máa rí bó ṣe yẹ kó rí. Lóòótọ́, àwọn ọkọ wa ní lọ́wọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọkọ wa náà lọ́kọ wa máa jẹ́. Ẹ jẹ́ ká máa gbóríyìn fún wọn. Bíbélì gan sọ ní fún tí ṣe ti Késárì fún Késárì. Lóòótọ́, tí a bá fi ohun tí ṣe ti Késárì fún Késárì, ó máa ń jẹ́ kí ìrẹ́pọ̀ kó pọ̀, kó wà láàrin ọkọ àti ìyàwó. Ẹ jẹ́ ká máa fi ohun tí ṣe ti Késárì fún Késárì, ká máa fún wọn ní ọ̀wọ̀ wọn. Tí wọ́n bá ti rí ọ̀wọ̀, inú wọn á máa dùn náà ni. Gbogbo ìta bá tiẹ̀ dẹ̀ ń ṣe tó kù díẹ̀ káàtó, wọn á máa bá wa fọwọ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n ti mọ̀ yìí pé kò síbi tó lè tì wá sí. Ẹ jẹ́ ká máa fún àwọn ọkọ wa ní ọ̀wọ̀. Tí obìnrin mi bá rí àṣìṣe ọkọ ẹ̀ níta, kò ń ṣe ìta náà ló ti máa correct ẹ̀. Ṣebí ilé lẹ́jọ́ ń bọ̀, wàá dúró dè nílé, wàá dẹ̀ sọ fún un tó ṣe, kì í ṣe níta níbẹ̀ náà ló ti máa máa yẹ̀yẹ́ ẹ̀. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká máa correct àwa obìnrin, nítorí pé kíni tó bá tán lójú ńkọ́, ṣó lè tán níkùn ni? Ẹ jẹ́ ká máa mọ bá ti máa bá àwọn ọkọ wa sọ̀rọ̀, nítorí pé nígbà míì àwọn ọkùnrin tẹ́rí yẹn, èyí tí ò tiẹ̀ wá ní sọ̀rọ̀, ọkùnrin míì wà tó jẹ́ pé ìyàwó ẹ̀gbọ́n ò mọ̀gbà tó ń bínú, kò mọ̀gbà tí kò bínú. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ọkùnrin náà, àwọn baálé wa náà, tí nǹkan bá ń dùn wọ́n, tó bá ń bí wọn nínú, káwọn náà máa pe ìyàwó wọn, kó máa sọ síta. Ṣòro tó bá ti sọ síta, nǹkan tẹ́ ẹ̀ bá sọ tó bá wà nínú yín, ńṣe ló máa dàbí okùn, bí ìdè tó fi de nǹkan síbẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá ti sọ, ńṣe ló máa dàgbà tán tu, tó máa tu, tó máa tó tọkàn yín máa balẹ̀, nítorí pé ẹni tẹ́ ẹ bá sọ fún pé nǹkan báyìí ló ṣe, tó mọ̀, tó bá dìgbà míì kò ní lè ṣe irú ẹ̀ mọ́. Ṣùgbọ́n tí kò bá mọ̀, á tún máa ṣe. Ẹ dẹ̀ máa rò pé bóyá ṣe ló fi ń ṣèkà. Ìgbà tẹ́ ẹ̀ kúkú sọ fún, tẹ́ ẹ̀ jẹ́ kó mọ̀ wípé, ah, ìyá alágbájá, ìyàwó mi o, báyìí ló ṣe o, mi ò fẹ́ bẹ́ẹ̀, má jẹ́ kírú ẹ̀ wáyé mọ́. Ìgbà yẹn gan la lè correct ara wa. Correction, ó máa ń beautify marriage ni, ó dẹ̀ máa ń jẹ́ kí marriage kó progress, kó máa ní ìlọsíwájú. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ̀yin tèmi. Ẹ jẹ́ ká máa fún àwọn baálé wa ní ọ̀wọ̀. Ṣe rí àwọn ọkùnrin báyìí, wọ́n like ọ̀wọ̀ púpọ̀, wọ́n like ká máa pọ́n wọn lé. Ní obìnrin tó bá mọ iyì ọkọ, àpọ̀nkọ̀lé lóòótọ́.
Bó ti wù kó rí, èèyàn ò lè rí kó rí má mì bọ̀tẹ́. Ẹ jẹ́ ká máa fún wọn ní àpọ́nlé tiwọn, torí Bíbélì gan sọ ní fún tí ṣe ti Késàrì fún Késàrì. Ẹ jẹ́ ká máa fún àwọn ọkọ wa ní àpọ́nlé wọn. Tí a bá fún wọn ní àpọ́nlé wọn, inú wọn á máa dùn, ọkàn wọn á máa balẹ̀, kẹ́ sì máa ṣe, ká sì máa ṣe gẹ́gẹ́ bí ìyèyí bó ṣe yẹ ká ṣe gẹ́gẹ́ bí ìyàwó. Ẹ má sọ pé nítorí inú ń bí yín kẹ́ má fọkọ yín lóúnjẹ. Ẹ fọkọ yín lóúnjẹ lásìkò. Ohun tá a bá fi sílẹ̀, òun lọmọ ewúrẹ́ ń gbé. So ọwọ́ tó bá dẹ̀ dilẹ̀, òun ni èṣù ń yálò. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́. Ẹ̀yin tèmi lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin ìyá mi, bàbá mi, àbúrò, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ ṣeun. Mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ púpọ̀. Lórí ètò yìí kò ní jù báyìí lọ. Mo ti sọ fún yín síwájú wípé a máa máa fi ọ̀rọ̀ ìfẹ́, a máa máa fi gbára wa níyànjú ní kí ìfẹ́ kó yé máa gbé àwa obìnrin ṣubú lọ́nà tí kò tọ́. Nítorí pé kí ni, obìnrin míì ó yẹ kó wà nílé ọkọ báyìí, ṣùgbọ́n bóyá àwọn nǹkan míì wà tó jẹ́ pé bí àṣìṣe tí kò tilẹ̀ mọ̀ nígbà yẹn tó dẹ̀ ṣẹlẹ̀, tó wá dẹni tí kò lọ́kọ mọ́. Gbogbo àwọn ìfẹ́ tó máa ń gbé àwọn obìnrin ṣubú, àfẹ́ ètò yìí wà fún pé kí a lè máa ní àròpadà sẹ́yìn, ká máa lè máa fi ṣẹ́ẹ̀kì ara wa. Tàbádẹ̀ rẹni tó dẹ̀ tó jẹ́ pé ìfẹ́ ti gbé ṣubú, tó bá ń gbọ́ ètò yìí, láìpẹ́ láì jìnnà, ìfẹ́ tó gbé ṣubú yẹn á tún padà gbé dìde náà ni, á fọwọ́ fà sókè, nítorí pé òun náà rí ẹ̀kọ́ kọ́. Tàbá rí àwọn àṣìṣe tó bá ti ṣe, òun náà máa ní nínú ọkàn ẹ̀, á máa rí ibi tó ti jẹ́rọ̀, tó ibi tó máa ti ṣàtúnṣe àti ibi tó ibi kùdẹ̀kùdẹ̀ bẹ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ bá wa subscribe sórí ètò yìí. Bẹ́ẹ̀ tí ń subscribe, ẹ̀ ní fọwọ́ náà gbọmọ sí i. Gbogbo àdáwọ́lé yín ló máa yọrí sí rere. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi pè é, ẹ bá mi porúkọ rẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù, ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Thank you so much. Ẹ bá wa subscribe sí orí Agbami Ìfẹ́ TV, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, ó dìgbà.